Ọjà ọmọ bàbá ò lè bá bàtà dání.
Kí ló dé? Kábíyì ti dé. Kábíyì ti dé. Kábíyì ti dé. Kábíyì ti dé.
Wọn lè tó lọ. Èèwọ̀ lọ́la lọ́dún ẹ̀kọ́ wájú ọkọ̀.
Kábíyì ti dé. Kábíyì ti dé. Ọmọ náà dé. Kábíyì ti dé. Kábíyì ti dé.
Ẹ wọlé padà bẹ́ẹ̀.
Kábíyì ti
Ẹ lè lọ wá mọ́ lọ́wọ́.
Ọlọ́pàá bínú ológo. Bàtà àríyá yín yẹn ní àríkó yín.
Ẹ̀yin olórí burúkú aláìsàbí.
Yes, ṣé wọ́n gbé ẹṣẹ́ pè ní? Gbé mọ́tò. Ó yá, ó yá, máa lọ. Machine yẹn kúrò ńbẹ̀. A tó bọ́lẹ̀ ní ìsìn wá sí ìta.
Bí ọ̀sì. Sẹlẹpẹpẹ tẹlẹpíìsì.
Orí ẹ̀gbọ́n yìí pé gan. Kò gbà rárá. Kò gbà rárá. Ẹ̀yin náà máa kọ́ mi nìkan tí màá ṣe. Ta ló ń jà tó mọ́ ẹsẹ̀ bọ́lẹ̀ ni? Inú mọ́tò mo wà tẹ́lẹ̀.
Ẹ tún síwájú, ẹ tún síwájú. Ẹ lọ wájú sẹ́, ẹ lọ wájú.
Kí ló ṣe?
Àpátápàrà ọkùnrin ogun.
Ẹ̀gbọ́n yìí ọmọ àgbà ilé sáré bá wá.
Ṣe iṣẹ́ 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 ṣe filẹ̀ filẹ̀. Àwọn táwọn wà focus lélẹ̀ ẹ̀fọ́ wúlẹ̀. Ẹjọ́ ìfẹ́ ogbájọ́ bí rìn báyìí ìfẹ́. Ẹjọ́ kí ọ̀nà ẹjọ́ clear road ẹjọ́ àbẹ́ clear road clear road clear road náà ó ti kú ju ó ti kú. Ẹ̀mẹ̀tẹ́ sákù.
Ọ̀ràkù ọ̀ràkù.
Ẹ má dìlé bọ́ọ̀sì, ẹ má dìlé bọ́ọ̀sì, ẹ má dìlé bọ́ọ̀sì.
Ẹ wá kára yé lé. Ẹ máa rí dáàbì inú ilé ẹjọ́ ẹ kókó ní ti ẹjọ́. Ẹ kókó ní ti ẹ máa rí dáàbì ilé ẹjọ́.
Ẹ máa ya fọ́tò nulẹ̀.
Káàbọ̀! Ẹ pariwo! Káàbọ̀! Ẹ pariwo! Káàbọ̀! Káàbọ̀!
Ó yá, ẹ kú ẹ kú.
لكنني عبد ظلوم كما
Ìwọlé bàbá àgbà olóyè Sunday Igboho.
ذكرت عيوبي كلها عن
Ọlọ́run fi sáwọn adé láàbíà yìí.
ولبستني
Ọlọ́run máa yẹ wọ́n
من الستر
Wọ́n
تفداني
Ìgbòho ṣàbájá Sọlá Sunday ọmọ Adéyẹmọ. Ẹ wọ́n máa lọ fẹ́ wà fà.
Ẹkú àdúró ti tẹ nígbà lọ́dọ̀ Ọlọ́run tí ò padà lẹ́yìn. Láàrin sọ fún ọkọ̀ mẹ́wàá láyé. Àjọ Lukman Kàkàkí àdìrí Yásátà. Ẹ ṣeun. Ẹ máa sọ bọ́lá bọ́lá bá gbogbo ẹ̀jẹ̀ o.
Ó yá ẹ kú ní.
Ẹjọ́ fún sè fún sè.
Ẹ fún wọn láyè, ẹ fún wọn láyè díẹ̀, ẹ fún wọn láyè, ẹ fún wọn láyè. Ẹ dẹ́kun. Ẹ fún wọn láyè torí Ọlọ́run. Ẹ dẹ́kun lẹ́yìn àwọn ọmọ ẹ dẹ́kun lẹ́yìn àwọn ọmọ ẹ bá sọ fún wọn lẹ́yìn àwọn ọmọ ẹ dẹ́kun. Wọ́n ní lẹ́ẹ̀kan náà, wọ́n ní kálukú apariwo alákòóso nígbà láwọn bẹ̀rù. Wọ́n ní ẹni bá fẹ́ kí oore kalẹ́ mọ́ òun náà kójú ọba ìnáwó àwọn mọ̀lẹ́kẹ́ náà. Àmín ya Allah. Wọ́n ní lórí bàbá àgbà olóyè Sunday Igboho, wọ́n ní kí gbogbo aká pariwo pé Pẹ̀lú ìyọ̀ǹda àánú Ọlọ́run tí ń bẹ lára bàbá Olóyè Sunday Igboho, ẹ dákun, wọ́n ní tá a bá ti ṣe ámínà lẹ́ẹ̀kan náà, kí kálukú dà ní ẹ̀dá ẹ̀yẹ ká sì máa wí nǹkan kan mọ́. À ń lọ bí wá sí, wọ́n ní ká ṣe ámínà lẹ́ẹ̀kan náà.
Nǹkan kí ni ẹ tẹ̀ mú?
Wọ́n ní kí wọ́n sí géètì lẹ̀. Wọ́n ní wọ́n ní dáhùn, wọ́n ní dáhùn. Bàbá ló lè pàṣẹ. Bàbá ló lè pàṣẹ. Òòṣà pàṣẹ pé kí wọ́n sí géètì. Ọlọ́run járí yín pẹ́. Ànàkùnmọ̀lá. Wọ́n ní ká dákẹ́ jẹ́ fún ọ, wọ́n ní kórìí bàbá. Wọ́n ní ká dákẹ́ jẹ́ fún ọ.
Démọ́lá, wá gba fóònù yìí.
Ká dákẹ́ jẹ́ fún àwọn ọmọ.
Wá gba fóònù yìí.
Wọ́n ní ẹ̀dàkùn ẹ̀jẹ̀ jòkó. Ẹ̀jẹ̀ ẹ̀gbọ́ ẹ̀gbọ́. A fi àṣẹ ti dá bàbá Olóyè Sunday Igboho àfibẹ̀ wá.
Ẹ jọ̀ọ́. Èmi náà mi mídíà tú.
Wọ́n ti block mic yẹn lẹ́kùn. Síkà yẹn, síkà yẹn. Wọ́n ti block síkà yẹn. Alhamdulillahi. Gbogbo àwọn tó ń bẹ nínú ìjókòó yìí.
Afẹ́ dúpẹ́ fọ́lọ́run.
Bàbá ní a fẹ́ dúpẹ́ fún Ọlọ́run ni.
Ó yẹ kí ayé ọpẹ́ ní dídá fọ́lọ́run.
Ó yẹ kí àyè dídá ọpẹ́ fún Ọlọ́run.
Ó yẹ kó yàtọ̀ sí àdúpẹ́ níwájú ẹ̀dá.
Ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá. Àyè ìdúpẹ́ níwájú Ọlọ́run ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá.
Ẹ jòkó dára bàbá mi.
Bàbá mi, bàbá ní ẹ jókòó dáadáa.
Ẹ ti nà ọ́ lẹ́yìn náà dáadáa. Ní tí a torí ẹ̀ jòkó ní ìbàyẹ̀.
Èyí tí a torí ẹ̀ jókòó láàyè yìí tó gbé kálukú wa dáàyè yìí náà torí ẹ̀ jókòó níbí.
Lórí oore tí Ọlọ́run ṣe fún gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀.
Nínú oore tí Ọlọ́run ṣe fún gbogbo àwọn tá à ń jẹ́ ọmọ Yorùbá lápapọ̀.
Lórí orin Lápapọ̀.
Lọ́dọ̀ Olóyè Sunday Igboho.
Lọ́dọ̀ bàbá wa àgbà olóyè wa Sunday Ìgbòho.
Ó yẹ káwọn fún èyí fún wa ní ìṣẹ́jú 5 kákan.
Ó yẹ ká lè tara bàbá ká lè fún wa láàrin ìṣẹ́jú díẹ̀ ká fi sọ fọ́lọ́run kó ṣe.
Ẹ jẹ́ kí
Authority.
ẹ jẹ́ kí farabalẹ̀ yẹn kó wà díẹ̀ báyìí.
Ẹ dákun, ẹ jẹ́ kí ìfarabalẹ̀ kó wà díẹ̀. Orí láìfù la wà, dákun torí tọ́lọ́, má jẹ́ kí láìfù bí ẹ tó ti fẹ́.
Sọ́kọ́ wípé kí lè má ṣẹlẹ̀
Kò sọ́gbọ́n kí wẹ́lẹ̀ má ṣẹlẹ̀.
lórí tọ́lọ̀ ṣe fún wa yìí, ọba náà láti tó orí wa ni.
Nítorí ìtọ́nà ṣe fún wa yìí náà, gbogbo wa náà la mọ̀ wípé oore ni.
Òde wa ni.
Wọ́n á ti ń pariwo ọjọ́ tọ́lọ̀ ṣe tó dùn wá rè.
Bá a ti ń pariwo náà, ó níjọ́ tọ́lọ̀ ṣe tó dùn wá rèé.
Tó bá dẹ̀ ṣe tó dùn wá ní ta bá pariwo náà.
Ọlọ́run bá wá ṣe tó dùn wá, tó dùn mọ́ wa bó ti ṣe yìí náà tá a bá ń pariwo kò sí èèwọ̀ ńbẹ̀.
Pẹ̀lú ọ̀bí ìsàtú ẹ̀.
Tú ẹ̀ sí ni wọ́n fi ń sọ tú ẹ̀.
Ṣùgbọ́n ìjọ ẹ kàn fún wa ní ìṣẹ́jú mélòó kákan fi dákẹ́ fọ́lọ́run.
Ká jọ ká fún wa ní ìṣẹ́jú mélòó ká fi dúpẹ́ fọ́lọ́run.
Ẹ mọ̀ pé Olúwa ò ní kí á dákẹ́ ìṣẹ́jú 5 nítorí Olóyè Sunday Igboho.
Tí Olúwa ọkàn má di wa ká dákẹ́ ìṣẹ́jú 5 lórí bàbá àgbà Sunday Igboho. Ẹ bá wò yẹn náà, ó yẹ ká lè dákẹ́ fọ́lọ́run tí ò ṣe bẹ́ẹ̀ fún wa.
Tó ṣe pé kò sí kankan tá a máa ṣe tọ́lọ́ máa ṣe bẹ́ẹ̀. Kò sí tá a ṣe.
Kò sí dá ṣe.
Tó yẹ pé kò sí tá a ṣe tó bá yẹ pé ẹjọ́ bẹ́ẹ̀ lọ́lọ́ bá dá wa.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Olúwa bá ṣe bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe?
Tólúwa bá ṣe bẹ́ẹ̀, kí la ṣe?
Ọ̀rọ̀ méjì ni màá sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́, ẹ̀gbọ́n mi báyìí. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni òṣùwọ̀n mi bí a ṣe ń forú mú wọn, ṣùgbọ́n àwọn náà kọ́ máa kọ́ máa kọ́ máa kọ́ máa.
Bàbá olóyè ní kò sí problem.
Gbogbo ń tá a bá pàdé lójú ọ̀nà nípa fẹ́ ṣe ẹ̀wù tí Olúwa ní kẹ́ gbé wọ̀ yìí wọ̀. Ẹ̀wù tẹ́ gbé wọ̀ yìí, ẹ̀wù ẹni tí ó ń ṣiṣẹ́ fún ẹ̀wọ̀n ẹ̀dá tí ó kì í ṣe fara ẹnìkan lẹ́wọ̀.
Lẹ́wù tẹ́ wọ̀.
Wàá sẹ́ni tó wọlé ẹ̀wù yẹn rí tí ò ní pàdé ń tẹ̀ pàdé.
Kò sọ́gbọ́n tó fẹ́ ta.
Tó bá jẹ́ pé ẹ̀wù pé
Mo fẹ́ káwọn èèyàn máa ṣàǹfààní látara mi ní mo bá wọ̀ dandan ní ká pàdé tẹ pàdé.
Allah. Ọgbọ́n yóò pàdé ẹ̀.
Tí ẹ bá wá ètò bá pàdé ló tẹ pàdé yẹn, ẹ̀kọ́ méjì ni wọ́n fẹ́ kó kọ́ bẹ̀.
Ẹ̀kọ́ méjì.
Ibi tó bá bá pàdé wọn.
Ebi tó bá bá pàdé wọn. Ẹ̀kọ́ tàkọ́kọ́, wọ́n ní tọmọdé bá ṣubú, wọ́n ní yóò wọ wájú. Wọ́n ní àgbàlagbà bá ṣubú, òun wọ ẹ̀yìn wò.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ ti wáyé ẹ̀kọ́ jìbí àtọmọdé àtàgbàlagbà ní. Ìyẹn ni pé kì í ṣe wájú nìkan lẹ̀ yóò wò, kì í ṣe ẹ̀yìn nìkan, ẹ máa wo wájú.
Ẹ tún máa wẹ̀yìn. Yasata.
Àkọ́kọ́ ẹ̀kọ́ mi mú o.
Èyí.
Ẹ máa wo wájú báyìí. Tó àpàdé ní flight kan mú mi bọ̀ láti Amẹ́ríkà. Àwọn bá flight kan bọ̀. Àjọ wa ní stop. Ẹ dákun ẹjọ́ ẹjọ́.
Ìyá yìí.
Mo wá sáré lọ bá wọn. Kò sí sínú àṣà mi kí máa léèyàn mu. Nígbà tí Ọlọ́run ní kíkiri ẹ máa tutù díẹ̀ díẹ̀, àwọn àti ìkan lára àwọn ọmọ wọn kan. Wọ́n ti ní màá yà fọ́tò bẹ́ẹ̀. Wọ́n sẹ̀dẹ̀ sí àjọ àlùkò pé pàdé pẹ̀lú Aláàjì nìsín.
Àjọ Alukman.
Tí Olúwa bá ṣe ayé èèyàn bó ṣe ṣe ayé yìí, tó ṣe ní ńlá bó ti ní kó tóbi tó báyìí. Àwọn ewu kan bẹ tẹ́ ẹ bá pàdé ẹ̀yẹ́ máa bá lọ ní o.
Allahu Akbar. Àwọn ewu kan bẹ tó yẹ pé tí ẹ bá bá pàdé tó lọ́ bá sáyé yẹ̀ bó ti sáyé yìí o. Tí ẹ bá bá rú àwọn ewu bẹ́ẹ̀ pàdé, ó máa bá a lọ ní o.
Tí èèyàn bá wá bá ewu yẹn lọ, Aláàjì okùn kankan tọ́lọ̀ ń fẹ́ kéèyàn tún ní tẹ́ ẹ̀ gbọ́dọ̀ dìbẹ́rù.
Yasata.
Rahmakumullah.
Téèyàn bá bá lọ, bẹ́ẹ̀ ti bá lọ yìí.
Ẹ dìdìrì ló máa sọ pé kì í sọkùnrin lójú kú yìí.
Dídìrì.
Gbogbogbò tí ẹ wí báyìí. Ẹjọ ẹjọ ẹjọ
Ẹ̀dẹ́kun.
ẹjọ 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 ẹ máa gbé ẹyẹ sábà kọ́ mi báyìí.
Dídìrì.
Ẹ jẹ́ kó máa bọ̀ bí màá kúrò níbí báyìí, màá kúrò níbí fún wọn.
Tó lè Sunday kò bá jẹ́ ọkùnrin.
Olóyè Sunday Igboho tí wọ́n bá jẹ́ ọkùnrin.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá náà.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí wọ́n á jọ́kùnrin yẹn.
Bẹ́ẹ̀ ti jẹ́ ọkùnrin tó yìí.
Ẹjọ́ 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 ẹjọ́.
Ẹ dẹ́kun.
على كل ما ألقاه ربي وصابر، على كل ما ألقاه ربي وصابر.
Ẹyin adìyẹ bàbá Olóyè Sunday Igboho. Ẹyin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta.
Yasata.
Ẹyin adìyẹ.
Kò lọ́ta kan kọjá àpáta.
Ẹyin adìyẹ jẹ́ kí n máa gbọ́ mi.
Ẹyin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta.
Olóyè Sunday Igboho ọkùnrin Ọlọ́run.
Ẹ jẹ́ kí sáyidá wọlé.
Bàtọ́lù mínà àbùtálì. Akin nínú àwọn akin.
Akin nínú àwọn akin nìyí.
Tí Olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin.
Tí Olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin bí wọ́n ti jẹ́kùnrin yìí.
Bẹ́ẹ̀ ti jọ́kùnrin yìí.
Bẹ́ẹ̀ ti jẹ́kùnrin yìí.
Kò sọ́kùnrin máa kọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ ni wípé ìtẹ́ fi dá orí Ọlọ́run mọ̀ ni pé kẹ́ ẹ gbà pé ẹnìkan ló sọ yín lọkùnrin. Ẹni tó sọ yín lọkùnrin yẹn, òun ló yọ yín níjọ́ tewúdé.
La ilaha Ọlọ́run.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Olúwa fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ọba àti ẹ̀kọ́ tó yìí, a lè dá ìnira kan fi kàn yín, a sì lè dá àǹfààní kan ṣe fún yín.
La ilaha illallah.
Ẹni tó dá àǹfààní tó fẹ́ ṣe fún yín, tó ní ìnira tó mú wá, òun náà ló ń fi hàn yín pé síbẹ̀síbẹ̀ mo sì wà pẹ̀lú ẹ̀mí ní mo kó fún ẹ̀, èmi ní mo kó fún ẹ̀.
Àánú.
Ṣé Ìgbòho èmi mo kó fún ẹ?
Olúwa ní gbogbo tó wà láyé yìí tí mo bá kó fẹ́ dà kan, ó ní kò dín nǹkan kan kò nínú ọlá ìlú Ọlọ́run.
Nǹkan kan ṣe mí.
Ẹgbọ́n ọ̀rọ̀ àkọ́kọ́, ẹjọ́ ọ̀rọ̀ mi sí ní àkókò yìí lẹ́lẹ́lẹ́ yìí. Èyí tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wà lájọ Lukman àti ọgbà ẹlẹ́kù àbúrò mi Muhammadu Jamiu.
Gbọ́ bẹ́ẹ̀. Àjọ Muhammadu Jami.
Ẹ máa bá mi rán olóyè létí tí mo fẹ́ sọ yìí, ọ̀jọ̀gbọ́n kan ló pàdé irú wọn. Ó wá lè máa rántí kíní yìí ó ní gbogbo ìgbà. Wọ́n ní kíni kíní náà. Ó ní kúrúmù sí náà. Ìwọ́n sábà ṣe dáadáa tiẹ̀. Wọ́n ìlànà tẹ́lifọ̀ mògùn sí náà. Kódà kó o má pàdé dáadáa lọ́dọ̀ àwọn tó lè ṣe dáadáa sí.
Máa ṣe tiẹ̀ lọ. Ẹlẹ́kọ̀ọ́ ló wí bẹ́ẹ̀.
Wọ́n ní ṣùgbọ́n nítorí máa ṣe dáadáa tiẹ̀ ni pé ó ní lé ìsàlẹ̀ àjìlíhìn kì í ṣe torí tiwọn ló ṣe ń ṣe máa sì fi wọ́n lẹ̀.
Dáadáa tó ń ṣe òun kì í ṣe torí tí wọ́n lọ ṣe ṣe.
Ó ní torí wọn kọ́, ó ní lè anàlá yuhibbul muhsinina.
Allah.
Dáadáa kò ní ṣeun.
Ìwọ máa ṣe dáadáa nítorí pé ọba wa fẹ́ràn ẹni tó ń ṣe dáadáa.
Tó fi ní wo tí wọ́n.
Lórí báyìí. Bí Olúwa ṣe kó àwọn èèyàn tó ṣe pọ̀ tó kó wá jẹ́ pé ìlọ́nà lò. Ọwá kó àwọn ìjáàlù sí lábẹ́ tó báyìí.
Àwọn òye èèyàn.
Àwọn afọ àtẹ̀lé yín gan, àìmọye ẹni tó ń tẹ̀lé yín tẹ́ mọ̀. Àwọn Kírísítẹ́nì tẹ̀lé yín gan. Àwọn bàbá nílẹ̀ Yorùbá.
Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà. Àwọn náà dúró tán.
Ẹgbẹ̀gbẹ́ ẹ̀ gbogbo ẹjọ́ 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 ètí mo fẹ́ sọ ọ̀rọ̀ méjèèjì púpọ̀ ẹ̀ ká lè yọ̀ǹda wọn. Kí ọ̀rọ̀ ẹlẹ́kejì kọ́lá ìlú kan bẹ, bàbá kan bẹ bẹ, ẹran ló tà, Aláàjì Sunday Igboho.
Ẹran ló tà.
Olóyè Sunday Igboho, ìlú kan bẹ, bàbá kan bẹ bẹ.
Ẹran ló ń tà.
Ó ń ta ẹran.
Ó ń ta ẹran.
Bàbá kan bẹ bẹ ìkan ṣe télọ̀. Èyí tó ń ṣe télọ̀ yẹn, òun wá jẹ́ àgbàlagbà. Òun nìkan ló ń dá télọ̀ yẹn ṣe láàrin ìlú. Nígbà tí ọ̀rọ̀ yẹn gbogbo yẹn dẹ́ dúró sí ibà yìí. Èyí tó ń ta ẹran yẹn tó bá ti jọ Sátidé, ẹran tí ó bá máa fáwọn èèyàn nínú ìlú kì í gbówó lọ́wọ́ wọn. Àwọn èèyàn wá lọ bá àwọn èèyàn lọ bá èyí tó ń ṣe télọ̀. Ó ní wọn náà ní ìjọba tó máa fi ránṣọ ọ̀fẹ́. Kó ní tó lọ́wọ́ àwọn èèyàn gbàgbé ẹ̀, ẹlòmí ò tó lórí ẹ̀. Ẹlòmí ò tó lórí ẹ̀ mọ̀. Owó dáhùn lóhùn. Àwọn wá dìde ọ̀tẹ̀ máa wọn wá gbàjọ fún mọ́. Èyí tí ó ń tẹran wọn wá ń kó lọ ọdún ẹ̀ rẹpẹtẹ. Èyí tí wọ́n gbàjọ fún mọ́ yìí, bàbá yìí sáré kò lè wá wò. Ló bá jáde láyé. Nígbà tí ó ti Sátidé, ó jáde láyé ọjọ́ mọ̀ tó Sátidé kan, ẹ wá gbé lọ ilé ẹlẹ́ran tó fẹ́ lọ gbẹ̀rẹ̀ ọ̀fẹ́. Wọn wá bẹ̀rẹ̀ ńbẹ̀. Wọ́n ní kí ló dé? Ó lóun kọ́ lòun fún yín lẹ́ràn. Bàbá tó ń ṣe télọ̀ tó kú yẹn ló ń fún un lọ́sùn fi fún yín lẹ́ràn.
Ẹlòmí ò dá olóore rẹ̀ mọ̀.
على تسر وإنني.
Ẹlòmí ò dá olóore rẹ̀ mọ̀.
Ẹlòmí ò dó lórí ẹ̀ mọ̀.
على
Ó ní bàbá yẹn, ó ní bàbá yẹn ló ń fún un lówó tó ń fi kó ẹran fún yín.
ألقاه راض وصابر.
Ẹ má jẹ́ àpò níbi olóore wa. Gbogbo ń ta bá ẹ dákun ihò gbangba yìí nìkan kọ́ láti dúró tì wọ́n. Kò sẹ́ni tó tóbi tí ò nídìí tó ń fẹ́ lọ́dọ̀ ẹni tó kéré.
Yá Sàtàrù ló wí bẹ́ẹ̀ tún gbọ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó tóbi tí ò ní nídìí ẹni tó kéré.
Níbi orí ẹ̀.
Níbi orí rẹ̀ kò sóńtàn tó tóbi tí ò ní nídìí ẹni tó kéré.
Tẹ bá dára fẹ́ ṣe parọ́ ní gbangba yìí, tẹ bá dìde lóru náà, tẹ bá tún sọ bẹ́ẹ̀. Ó rọrùn kí àdánwò fẹ́ dé kó má tiẹ̀ yọ̀dọ̀ wọn.
Allah Akbar.
Lórí ẹni tó sọ pé ó gba tiẹ̀.
Ẹnì yẹn ti dọ́ọ̀pù ayé tiẹ̀ fún gbogbo wa. Ó wá kú báwo ni kì í ṣe pé àkànfẹ́ máa jẹ lára ẹ̀ tá à ní ní táwọn àbí dá padà.
إذا فادك
Àwọn èèyàn wọ́n ní igi tó tọ́ kì í pẹ́nu tó ṣé bàbá àjọ̀nú kì í gé èèyàn ló gé.
إنسان بفائدة.
Èèyàn ló ń gé.
Gbogbo àwọn tá a wà nínú ìbà yìí, ẹ jẹ́ ó máa rìn létí wa.
Ìwá ni.
Tá a bá dájí lóru, ẹ fàdúrà ránṣẹ́ sí wọn.
من العلوم فلازم شكره أبدا.
Torí olóore wa ni.
Gbogbo tẹ́yà máa ní yẹn, ẹ gbàgbé ẹ̀, ẹni tó lè ní kó máa fọhùn àbí kó máa fọhùn mọ́ lọ́lọ́run.
وكل فلان جزاه الله صالحة.
Olúwa ní mo fààyè gba gbogbo yẹn bá fẹ́ tóbi kó tóbi tán.
Allah Akbar.
Ṣùgbọ́n ẹja fi tí tóbi sábẹ̀ tèmi tọ́lọ́run nìkan ṣo ni.
أفادني يا والدي الكبور والأسدا.
Ìgbà pé Ọlọ́run lọ́lọ́run, ẹni tọ́lọ́run ṣe báyìí fún ó kéré láyé kéèyàn pàdé irúfẹ́ pàdé ẹ̀ ó ogun ìdílé lómi ológun ojú ogun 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 ìdílé ogun ìdílé báyìí lè gbogbo ayé lélẹ̀.
إذا
Ogun ìdílé báwo, ogun ìdílé báwo, ogun gbogbo ayé.
إنسان بفائدة.
Ẹkùn tí kì í jẹ́rọ̀ kàṣe.
من العلوم.
Ṣé rí bá a ṣe pọ̀ tó yìí, àdúrà ló kù tá a ṣe fún wọn.
Bóyá bá a ti wá pọ̀ tó yìí, àdúrà ló wá sùkùl tá a ṣe fún wọn. A ti bá wọn dúpẹ́.
Bàbá mi, ẹ máa wọ́n wájú dáadáa kẹ́ ẹ máa wẹ̀.
Àkólé wá sínú. Bàbá ní ká tó ṣàdúrà yìí, ẹ̀jẹ̀ rọ̀ wá sí fún yín. Alhamdulillah.
Ẹ dákun, wọ́n ní bàbá àgbà olóyè Sunday Igboho, wọ́n ní Mọ̀lánà Yá Sàtàrú sọ̀rọ̀ kan ní ìsìn. Wọ́n ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ sí. Bàbá ní orí ọ̀fẹ́ Ọlọ́run làwọn rí gbà, wọ́n làwọn mọ̀ bẹ́ẹ̀.
Ẹ dákẹ́.
Ó lè tọwọ́ ìwá.
Allahu Akbar.
Alhamdulillah.
Ẹ bá fi sẹ́yìn dárí lẹ́jọ́ rí.
La ilaha illallah.
Alhamdulillah.
Òòṣà! Òòṣà!
Ẹgbẹ́ yòókù mi.
Ẹkún ayọ̀ ló sùn bàbá.
Pé ó ti ẹ̀ gbọ́rọ̀ sí ẹ bá ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè wa, pé ó ti ẹ̀ gbọ́rọ̀ sí bàbá lẹ́nu. Ẹ wá bá mi ṣàdúrà fún gbogbo ọba yẹn. Ẹ láti fi bàbá wa mi, bàbá olúgbọ́n. Ẹ wá bá mi ọba yẹn. Bàbá mi, sẹ́nitọ́, His Excellency, alága gbogbo ọlọ́ba lọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àtẹ́jọ́ tẹ́.
Ládọjà lọ́lọ́run fún ní alága lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọ̀sẹ̀sẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ fún Ládọjà. Òṣogbo tó kò sógun Ládọjà ní tí òun rẹ̀. Ẹgbẹ́ ọba rẹ̀ tí yóò di ọba. Sọ́kọ́lẹ̀ ẹ̀fẹ́ dá. Bí bàbá mi ò dolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yọ ọ̀rọ̀ gbà mí lẹ̀. Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ́ ń kókó nu bàbá mi ní fọkànrẹ́ balẹ̀. Èèmọ̀ ọ̀ràn ọmọ sí ẹ̀kọ́ mọ fún olówó oúnjẹ, èmi ní bàbá rẹ̀ Ládọjà. Ó sì sìn mí gẹ́gẹ́ bí ọmọ. Abbas ti ń wà wọ́n ní bàbá mi wọ́n rẹ́kọ̀ọ́ lọ fún mi lówó nù ọ̀sẹ̀. Bàbá wa ní ìpamọ́ lọ wa. Torí pé tí wọ́n bá gbé ọ wá sí Nàìjíríà, Buhari ọ̀pá ọ̀nà. Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀. Wọ́n lọ ń fọ̀rùn kẹ́ bàbá wa, bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí, bàbá mi olórí Afẹ́nifẹ́re.
Adébánjọ.
Bàbá gbìyànjú rẹ̀. Bàbá mi Ládọjà ní òtún lọ bá gbé ẹ̀ káàkiri. Gbogbo bàbá oníṣẹ́ káàkiri wọ́n lọ sùn bá pírẹsidẹ́ǹtì Benin. Ọmọ gbìyànlẹ̀. Mo sì fẹ́ máa ń kó tọrun gbogbo àwọn alágbára bẹ̀ mo ti lọ bá ọkẹrẹ balẹ̀. Bàbá sì sọ fún Sunday pé wọ́n fọkàn balẹ̀. Wọn ò ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president, ẹ̀ ń gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Allah Akbar.
Ṣé mo fẹ́ kọ sàdéhùn pé tó bá dolúbàdàn? Bàbá mi ò sàdéhùn pé tí bá dolúbàdàn. Ó ní tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president. Lẹ́yìn tó Ọlọ́run ó sì ṣe, ó sì ti ṣe. Nígbà tó wá ṣe, àti bàbá mi dolúbàdàn mo wá ní bàbá, mo ti pẹ́ lẹ́yìn òdì. Ọdún kẹrin rèé. Ilé sí tí bàbá yẹn bá di president. Ó ní kí ní nǹkan lójú. Ó ní Sunday mo ní bàbá mi tó kò lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ mi bí yà.
Allah.
Ó wá múlẹ̀kẹ̀ olóyè ìyàwó rẹ̀, Ìyábọ̀dé lọ́yà. Ìyá mi wá bọ́lẹ̀kẹ̀ oyè kúkọ sí lọ́rùn. Ó lọ wálé láìpẹ́. Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ tó lọ yìí. Ọjọ́ àánú, ọjọ́ òde lọ́dọ̀ Ọlọ́run. Ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 3 gééré ni mo wà kúkọ. Bàbá mi wá pè mí. Sunday mo ní àkàlẹ́sà, kájọ́ kọ́lẹ́sà, ń bọ̀ ọmọ, mo ní mo wà lẹ́yìn òdì náà ni. Ó ní ìdí ẹrù rẹ̀. Mo wà lọ́dọ̀ president. Gbogbo tí mo bá tí ọba ṣe, mo ti ní ó ṣe tiẹ̀ fún mi. Ó sì ṣe. Gbogbo ẹni bá wá dá ọdún ó sọ pé mi bàbá rẹ̀ Rásídì Ládọjà fún ọmọ kan lé. Ó ní mo bọ̀ báyìí báyìí báyìí, èmi yóò sì dé Ìbàdàn lọ́jọ́ Sátidé. Bàbá dé Ìbàdàn, ó èdè ni mo ní bàbá, mo ń dẹrù mi lọ́wọ́ ni. Wọ́n á gbéra wá. Ìlọbi tó wù ọ́, ẹni bá dún ọdún pé bàbá rẹ̀ inú ilé rẹ̀ ń bàdàn. Tí mímì ò ní mì sí. President ti mẹ́bẹ̀ Yorùbá ni. Bàbá rẹ̀ sì ni, mo sì ti lọ bọ́ ọ̀dọ̀ balẹ̀ bá. Ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀. Kò sí ẹnì kankan tí ọ̀bọ̀ ọkàn. Gbogbo tó bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mọ́ ní ọmọ bọ̀. Gbogbo òròyìn bẹ̀rẹ̀ sí gbé. Mo wá dúpẹ́ fọlọ́ pé yóò tí mo ti fi lélẹ̀ tí mo ti lọ tí mi ò rò pé mo lè padà. Mi ò dín yọ̀ kí n rí òrí tó mo lè padà wá mi. Gbogbo ètí mò ń wá gbà yìí, mo fagídí wá lọ́la bàbá mi Olúmọ. Àwọn Olúmọ ò ní mọ̀ bọ̀. Ẹni bá dọ̀ ọdún bí bàbá yìí sọ ìlú náà sọ pé ṣùgbọ́n tí ìyẹn gbé ẹ̀ta o. Ṣùgbọ́n wíwá kan wáyé wọn bọ̀ ná tí ẹ̀ mọ́ wọlé ọmọ jáde. Ẹ̀ wá nígbà tó ìjọba yẹn ọ̀yẹ́ dúró. Mo wá ń pe bàbá mi lójúmọ́ kábíyèsí Olúbàdàn. Bàbá mi ẹ ń sẹ́ni mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ mo ń sẹ́ni sí bàbá òní, mo ń sẹ́ni sí gbogbo wọn, mo ń sẹ́ni sọ́lọ́rọ̀. Bàbá mi ẹ mọ́ wọn rà.
Ẹ tún wálé, ẹ tún yọjú sí
Mo tún wálé. Mo wá ń sẹ́ni sí bàbá mi Olúbàdàn. Ó wá ní ìkọ́ àwọn àlejò. Kábíyèsí Olúwa mo ní kéyìn ni. Olúbèbè àti ẹ̀sìn kíra wa. Olúwa mo ní kéyìn ni. Mo kí ìyá mi lọ́yà. Ìyábọ̀dé. Ìyá mi mo ní kéyìn ni. Ṣé dáadáa lẹ́jí mà? Torí àwọn ọ̀fọ́ máa ń ti tèmi náà tọ́ mi lọ́dọ̀ Olúwa rẹ̀ pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì. Orí ìkànnì sì ń lọ. Wọ́n sá mọ̀ kí. Ọjọ́ tí mo ti kúrò lùi,
Ọmọ ẹni kọ́ ilẹ̀ sẹ́ni owó àkàwọn lọ sí ọmọ àti wájú fún ọ lówó. Ọmọ mi kẹ́mẹ́ wọ́n pè ní sámi ìjàmbá ló tún lè ṣe. Òun ló tún lè ṣe sámi ìjàmbá àtúntò lè ṣe. Buhari ti lọ gbọ́ ẹ̀jẹ̀ ọ̀pá yẹn ọ̀pá lòdà ọ̀pá lòdà ọ̀pá kẹ̀kẹ́. Àwọn bàbá yìí wọ́n wá bínú lé. Wọ́n wá sàkúrà. Bàbá mi bẹ náà dojúmọ́. Àwọn máa pè mí pé àní máa padà wálé sẹ́yìn. Ẹni tí ó dìde tí ọ̀rọ̀ wọ bèbè lọ́dọ̀ àwọn alágbára Nàìjíríà tó ti lọ wọ wọlé. Ọlọ́run ó dìde fún ọ. Ọlọ́run wà bàbá mi Olúbàdàn. Ẹ wà bá mi lọ́run pé kí ẹ̀mí bàbá mi sí àdéhùn
Alpha. Alpha. Mo ọjà àlàyé mo bẹ̀rẹ̀ sí bí ẹ̀yin àfà gangan. Ẹ̀yin àfà gangan mo wà, mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mbẹ̀.
Bọ́lá ṣe gbà sí bọ́lá ṣe nípa ọgbà sí bàbá mi láti yọ̀ǹda mi. Gbogbo tó máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ bá mi yọ̀ǹda.
Àmín.
Gbogbo tí bàbá mi Bọ́lá Tinubu máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ bá mi yọ̀ǹda. Lásìkò pé lọ jí ọjọ́ tó yọ̀ǹda mi.
Allahu Akbar.
Bàbá yẹn yọ̀ǹda mi fọlọ́run mi. Gbogbo ẹ̀wù ìyàwó àtọ́jú
Ẹjọ́ ẹjọ́.
Wọ́n ti sọ ìdí àdúrà.
Ẹ rí pé wọ́n wà wájú ẹ. Wọ́n ti fẹ́ rán lọ, wọ́n máa jọ ní ìsìn.
Ẹjọ́ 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 mo fẹ́.
Tí bàbá fẹ́ sọ.
Ta ló ń wé lọ níjọ́ sí? Ta ló tún ẹ̀ lónìí? Ẹni má tètè bá.
Ẹ dákun, ẹ jẹ́ àgbà báyìí, ká nàka sí olóyè Sunday Igboho báyìí.
Má tètè bá o.
Ó bẹ̀rẹ̀ ní.
Ẹgbẹ́ yìí, ẹ dìde dúró báyìí. Allah.
Ànúgbò. Ẹgbọ́n. 380 ó wọ 380 kìíní kan bọ̀bá ṣe dìde ló tún já.
Audio Jungle.